Àlàáfíà o. Ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ṣé dáadáa ni? Ọba àlàáfíà kò ní fi ẹnì kankan wá sílẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní àgbẹ̀ tí kòkó ẹ̀ yè kì í ṣe mímọ̀ ṣe ẹ̀ bí kò ṣe Elédùà. Bó ṣe ń dùn tó ń jẹ́ fún ọ kì í ṣe mímọ̀ ṣe rẹ̀. Olúwa ni kó máa yìn. Nítorí wípé ọ̀pọ̀ ló tẹpá mọ́ṣẹ́ tí nǹkan ò dùn fún, tí ò dẹ̀ dùn fún. Ṣùgbọ́n ní tìrẹ, bó ṣe ń lù ú ló ń dún. Elédùmarè ni kó máa fọpẹ́ fún, àfọlọ́run nìkan. Agbẹ́gilére kan kò lè gbẹ́ inú ara rẹ̀. Mọ̀ wípé ọ̀pọ̀ ló ṣe làálàá títí tí ó sì kú sínú làálàá náà. Ọ̀pọ̀ ló jẹ ìyà títí títí tí tó sì kú sínú ìyà náà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ṣiṣẹ́ bí erin, bẹ́ẹ̀ ló ń jẹ̀jẹ̀ ìrírí. Ipòkípò tí a bá wà tó bá ń dùn tó bá ń dán, ẹ má ṣe jẹ́ ká gbóríyìn fúnra wa. Ẹ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ Olúwa ni. Olúwa yóò máa ràn wá lọ́wọ́, yóò sì kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé púpọ̀.